Ẹ kú dédé wòye o, ẹ̀yin ọmọ wa, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí, ètò àkànṣe wa, ẹ̀kọ́ nípa àwọn àṣà àti èdè abínibí Yorùbá. Àwọn àṣà àti ìṣe wa kò ní tí kò ní dìmẹ́rẹ́ láṣẹ Èdùmàrè. Iwájú iwájú lọ̀pẹ́bì tiwa yóò máa ré sí o. Lórí ètò wa, àwọn àkànlò èdè, àwọn ọ̀rọ̀ tó jẹ́ ìjìnlẹ̀ ìjìnlẹ̀ ọ̀rọ̀ èyí tí à ń mú wá fún yín nílẹ̀ káàrọ̀ òjìrè bí òun náà là á tẹ̀síwájú nípa ẹ̀ báyìí.
Veleta, it's time for friendship, time for family, time for another get together. Hey, let's celebrate. Veleta moment, a happy moment. Veleta moment, share moment with Veleta. It's time for connection, smiles, laughter, and love. It's time for sharing moments. Hey, let's celebrate. Come on, everyone. Let's celebrate. Sharing the moment. Come on, everyone. Veleta moment. Share moment with Veleta.
Enjoy every moment with the goodness of Veleta Sparkling Fruit Drink. Available in 75 cl and 37.5 cl bottles and comes in red grape, white grape, and peach variants.
Veleta.
Veleta Sparkling Fruit Drink. Celebrate every moment.
Ní ayé àtijọ́, tí wọ́n bá sọ yí pé kọgílá kọlù èèyàn, nǹkan ni o. Tí wọ́n bá ní kọgílá kọlù, kọgílá ti kọlù, tàbí kí wọ́n tún wò sùsùsù, wọ́n sọ pé ó dàbí ká pé wọ́n ti tẹ wèrè mẹ́bà fún un. Ó ní ohun tí wọ́n ń sọ, gbogbo ẹ̀ ló ní ìtumọ̀ kúnkún. Gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn ló ní ìtumọ̀ kúnkún. Ní òde òní, tá a bá wo irú ẹni bẹ́ẹ̀, wọ́n á ní onískọ́skọ́ ni, onískọ́skọ́ ni. Kí ni wọ́n ń gbìyànjú àti sọ? Ìpè ẹni bẹ́ẹ̀ ó hùwà jágajàga, ó hùwà bí ẹni tó rí rẹ̀ ti dàrú, kò ṣe dáadáa tó, kò hùwà rere tó ní àwùjọ. Ìwà rẹ̀ ti ń yàtọ̀ sí ìwà ti ọmọlúàbí ni wọ́n ṣe máa ń sọ bẹ́ẹ̀ wípé kọgílá ti kọlù ú, wọ́n tẹ wèrè mẹ́bà fún un, tàbí kí wọ́n máa dáṣà lóde òní tí wọ́n ń pé ó ti ń ṣe skọ́skọ́. Orí yín ò ní dàrú o. Ẹ̀yin ò ní ṣe kàtìkàtì ilé ayé tẹ wá o. Wọn ò ní sọ bẹ́ẹ̀ sí yín o. Ní gbogbo ìgbà Olúwa yóò dá yín ní ọlọ́pọlọ pípé. Ẹ ó rí bá ti ṣe, ẹ sì rí ọ̀nà gbégbà. Bákan náà ni wọ́n tún máa ń sọ yí pé ẹnìkan ó ti fà á kékọ́rí, wọ́n ló ti fà á kékọ́rí, ó ti fọnmú. Ha! Kí ló dé? Ẹni tí ó bá di yí pé ó wò sùnsùnsùn, tí ó kọ̀ jálẹ̀, tí ó fárígá, tí ò fara mọ́ ohun tí ó ń ṣẹlẹ̀, òun ni wọ́n máa ń sọ yí pé ó fà á kékọ́rí, ó fárígá, ó fọnmú, ó kọ̀ jálẹ̀. Nítorí náà kì í ṣe yí pé tá a bá rí nǹkan tó yẹ ká pàkíyèsí sí, ká tọ́ka ẹ̀ sí àwọn èèyàn, kì í ṣe pé ká má sọ, ṣùgbọ́n wọn bá ní nǹkan dùn mọ́ o. Ẹ má jẹ́ ká máa fárígá, ká máa fárígá. Ẹ má jẹ́ kí a máa fọnmú láì nídìí. Gbogbo nǹkan tí a bá ń ṣe, ẹ jẹ́ ká máa fi sùúrù sí i. Nítorí náà ẹ jẹ́ kí ìwà ọmọlúàbí kó máa yọ nínú gbogbo ìwà àti ìṣe wa ojoojúmọ́. Ọ̀yá, ẹ pàtẹ́wọ́ fúnra yín o. Orúkọ tèmi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Àwọlérè. Ẹ ṣé bí ẹ ṣe ń bá wa bọ̀ lórí ètò yìí.